Já wọ ibùba àwọn ajínigbé lọ́yọ̀ọ́, wọ́n kó àwọn nǹkan ìjà wọn lọ. Agbára àwọn ajínigbé ti dínkù nípìnlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bí ikọ̀ elétò ààbò ilẹ̀ Yorùbá, Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ náà, ṣe já wọ ibùba àwọn ajínigbé nínú igbó kìjikìji tí wọ́n sì kó àwọn nǹkan ìjà olóró wọn lọ. Olùdarí àgbà àwọn Àmọ̀tẹ́kùn nípìnlẹ̀ Ọ̀yọ́, Ajagun-fẹ̀yìntì Ọláyínká Ọláyanjú, ló fìdí ìròyìn yìí múlẹ̀ fáwọn oníròyìn lólú iléeṣẹ́ àjọ náà ní Mọ́níyà nìbàdàn lọ́jọ́ Ajé Monde. Nínú ìpàdé oníròyìn ọ̀hún lọ̀gá àwọn agbófinró yìí ti sọ pé àṣeyọrí ọ̀hún wáyé látàrí àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé kan tó ń wáyé lẹ́nu lọ́ọ́lọ́ yìí, pàápàá èyí tó wáyé lójú ọ̀nà Ìbàdàn sí Èkó láìpẹ́ yìí, èyí tó mú kí àwọn Àmọ̀tẹ́kùn bẹ̀rẹ̀ sí í fọ́ gbogbo aginjù igbó ìpínlẹ̀ Ọ̀yọ́ káàkiri láti wá àwọn ọ̀bàyéjẹ́ èèyàn náà kàn. Ó jọ pé àwọn agbésùmọ̀mí pàápàá ti gbúròó pé àwọn agbófinró ń wá àwọn kiri inú igbó ni wọ́n ṣe sá àsálà fẹ́mi ara wọn láì dúró gbé àwọn nǹkan èèlò wọn lọ. Ìyẹn làwọn Àmọ̀tẹ́kùn ṣe déédéé kan báàgì ńlá kan nínú aginjù. Nígbà tí wọn yóò sì yẹ̀ wò, ìbọn ńláńlá tí wọ́n ń pè ní AK-47 mẹ́rin pẹ̀lú ọta ìbọn tó lé ní 50 ló wà níbẹ̀. Bákan náà ni wọ́n bá aṣọ àwọn sójà tó jẹ́ tòkètìlẹ̀ méjì nínú àpò ọ̀hún àti fìlà àwọn ọmọ ogun ojú òfurufú ilẹ̀ yìí kan pẹ̀lú igbó àti ọtí burúkú kan báyìí tí wọ́n ń pè ní Colorado, gẹ́gẹ́ bí ajagunfẹ̀yìntì Ọláyanjú ṣe ṣàlàyé. Gbogbo wa la mọ̀ bí ètò ààbò ṣe rí lásìkò yìí, pàápàá lọ́nà Ìbàdàn sí Èkó. Gómìnà bá wa sọ̀rọ̀, ó ní ká lọ́ọ́ ṣe gbogbo ohun tá a bá lè ṣe láti rí i pé ààbò wà fún àwọn èèyàn àti dúkìá wọn. A gbé ikọ̀ oníwádìí kan kalẹ̀ láti wá àwọn igbó káàkiri ìpínlẹ̀ yìí. Kódà a dé Èkó, àwa pẹ̀lú àwọn ọlọ́pàá Èkó sì jọ foríkorí lórí bá a ṣe lè fọ àwùjọ wa mọ́ kúrò lọ́wọ́ àwọn ajínigbé àtàwọn ọ̀daràn gbogbo. Lọ́jọ́ Jímọ̀ ọ̀sẹ̀ tó kọjá la gbọ́ pé wọ́n rí àwọn kan tí wọ́n dì àhámọ́ra pẹ̀lú ìbọn níbì kan nípìnlẹ̀ Ọ̀yọ́ níbí. Mo rán àwọn èèyàn wa lọ síbẹ̀ pẹ̀lú àwọn fìjìláńtẹ́. Wọ́n ní àwọn kò rí èèyàn níbẹ̀, ṣùgbọ́n àwọn rí àmì pé àwọn èèyàn kan ń ṣe nǹkan kan níbẹ̀ nítorí wọ́n rí àwọn ọ̀rá omi nínú igbó níbẹ̀. Mo wá ní kí wọ́n lọ tún ibẹ̀ wò dáadáa. Nígbà tí wọ́n padà lọ, wọ́n pè mí lórí fóònù pé àwọn rí báàgì kan nínú igbó, báàgì yẹn sì wúwo. Mo ní èmi náà ti ń bọ̀. A wá lọ lúgọ di àwọn ọ̀daràn tó ń lo àwọn aginjù igbó wọ̀nyí fún iṣẹ́ ibi. A ò rí wọn. A tún wá wọn káàkiri inú igbó, a ò rí wọn. Nígbà tá a yẹ báàgì yẹn wò la rí i pé ìbọn AK-47 mẹ́rin àti ọta pẹ̀lú àwọn aṣọ sójà pẹ̀lú igbó àti ọtí tí wọ́n ń pè ní Colorado ló wà nínú báàgì yẹn. Igbó àti ọtí tí wọ́n mú yẹn ló jọ pé ó máa ń jẹ́ kí ojú wọn ranko tí wọ́n fi máa ń hùwà ọ̀daràn. Ó wá gbóṣùbà fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindé, fún àtìlẹ́yìn tó ń ṣe fún àwọn Àmọ̀tẹ́kùn láti lè pèsè ààbò fún ẹ̀mí àti dúkìá àwọn ará ìpínlẹ̀ náà. Nínú ọ̀rọ̀ tiẹ̀, ọ̀gá ọlọ́pàá tó ti fẹ̀yìntì CP Fatai Owóṣẹ́ni tó jẹ́ olùdámọ̀ràn fún gómìnà Mákindé lórí ètò ààbò fi àwọn aráàlú lọ́kàn balẹ̀ láti máa bá iṣẹ́ òòjọ́ wọn lọ láì fòyà. Ó ní pẹ̀lú àwọn nǹkan ìjà àwọn ajínigbé tí àwọn Àmọ̀tẹ́kùn ti kó yìí, ẹ̀rù yóò ti máa ba àwọn ọ̀daràn tó ní wọ́n pàápàá, nítorí níṣẹ́ ló dàbí ìgbà tí àwọn Àmọ̀tẹ́kùn ti gba agbára lọ́wọ́ wọn.